Aláròye máa wí o.
Ó mà ṣe o, àwọn agbébọn gbẹ̀mí ọlọ́pàá mẹ́ta ní Kogi. Àwọn agbébọn tí wọ́n ti ń fi ìpínlẹ̀ Kogi lákàlàkà láti ọjọ́ yìí ti gbẹ̀mí mẹ́ta nínú àwọn agbófinró ìpínlẹ̀ náà báyìí. Àwọn agbébọn tí wọn kò fi mọ́ lórí aráàlú tí wọ́n ń jí gbé tí wọ́n sì ń pa nípakúpa yìí ti ń tawọ́ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàápàá jùlọ pẹ̀lú bí wọ́n ṣe rí wọn bíi ìdíwọ́ àti ìdènà láti ṣiṣẹ́ ibi wọn. Aláròye gbọ́ wípé kì í ṣe wípé àwọn ọlọ́pàá yìí lọ láti dojú ìjà kọ wọ́n, ṣùgbọ́n ní agbègbè ibi táwọn agbófinró náà máa ń dúró sí láti yẹ ọkọ̀ àtàwọn èrò wò nílùú Ẹgbẹ́ níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Yàgbà nípìnlẹ̀ náà làwọn agbébọn tẹ́nìkan ò mọ̀ ọ̀hún ti ṣe àkámọ́ fún wọn tí wọ́n sì pa wọ́n nífọ̀nà-fọ̀ṣù. Lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹsàn-án yìí ní William Aya tí í ṣe agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ Kogi sọ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé o lásìkò tó ń fìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn nílùú Lọ́kọ́jà tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà. Ó ní ẹnu iṣẹ́ wọn ni wọ́n wà nígbà táwọn àtìláàwí fi ṣàdédé jáde látinú igbó tó wà lágbègbè ibẹ̀ tí wọ́n sì pa wọ́n kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ pàtiróòlù tí wọ́n bá wá. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kí àwọn agbófinró yòókù tí wọ́n ránṣẹ́ pè láti wáá kún wọn lọ́wọ́ tóó dé ibẹ̀ ni wọ́n ti pa wọ́n tí wọ́n sì fẹsẹ̀ fẹ́ ẹ. Ó ní mo lè fìdí rẹ̀ múlẹ̀ fún yín pé mẹ́ta nínú àwọn ọ́fíìsà wa tí wọ́n wà lẹ́nu iṣẹ́ nílùú Ẹgbẹ́ tí í ṣe ìlú tó pààlà láàrin ìpínlẹ̀ Kwara pẹ̀lú Kogi ni àwọn agbébọn pa. Ọ̀gá ọlọ́pàá pátápátá nípìnlẹ̀ yìí ti gbé àwọn ikọ̀ agbófinró dìde láti lọ sí agbègbè náà. Bákan náà ni à ń ké sí àwọn ará ìlú láti ran àwọn agbófinró náà lọ́wọ́ pẹ̀lú ohunkóhun tó bá lè jẹ́ kí wọ́n tètè rí àwọn ọ̀daràn náà mú. Ó ní CP Miller Dantawaye tí í ṣe kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Kogi ti ní kí wọ́n wáá wo nǹkan, àti pé ṣáká ló dá òun lójú pé ọwọ́ yóò bá àwọn olubi ẹ̀dá tí wọ́n dá ẹ̀mí àwọn èèyàn àwọn légbodò ọ̀hún.